Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa òwe kan tó máa ń sọ ní àwa Yorùbá la máa ń sọ pé ẹni tó bá rán níṣẹ́ ẹrú á fi tọmọ jẹ. Ẹni tó bá rán níṣẹ́ ẹrú á fi tọmọ jẹ. To me, nǹkan tó túmọ̀ sí ni pé tí èèyàn bá rán èèyàn ní iṣẹ́ aburú nígbà míì, á ro inú ẹ̀ pé iṣẹ́ tí mo fẹ́ lọ jẹ́, ṣé ó da? Á lórí pípé láti jẹ́ iṣẹ́ yẹn, kò ní jẹ́ iṣẹ́ aburú tí wọ́n sọ pé kó lọ ṣe, which is good. Tá bá rán níṣẹ́ ẹrú, á fi tọmọ jẹ. A lot of people wọ́n á rán èèyàn níṣẹ́ tí kì í ṣe tìyàn, wọ́n ló máa lo gumption ẹ̀ pé iṣẹ́ yìí ṣó worth ẹ̀. And sometimes tó bá rán èèyàn níṣẹ́ aburú bẹ́ẹ̀ yẹn, you can refuse it pé no, lọ jíṣẹ́ yẹn fún rẹ̀, ọ lọ ṣe fún rẹ̀. Làákàyè èèyàn ni wọ́n máa fi jẹ́ iṣẹ́ ìgbà míì tó bá rán sí èèyàn. Iṣẹ́ tó máa kó àkóbá bá èèyàn, èèyàn ò ní jẹ́rú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn. Iṣẹ́ tó jẹ́ pé èèyàn tún máa dẹ́ṣẹ̀ sọ́dọ̀ Ọlọ́run, èèyàn ò ní jẹ́ṣẹ́ yẹn. But kì í ṣe gbogbo ìgbà. Ó depend lé ibi tí èèyàn wà ní life ìgbà yẹn. Because ìgbà míì wọ́n máa tiẹ̀ rán èèyàn níṣẹ́ tí ì ṣe iṣẹ́ ẹrú, tí kì í, tó jẹ́ pé iṣẹ́ tó da, ẹlòmíì aburú ló máa fi ṣe fún ẹni tí wọ́n rán ní, tó rán wọn sí. For example, o lè kówó fún èèyàn sí, kó má ní means láti rí onítọ̀hún yẹn pé gba o, 100,000 rè o, bá mi kó fún lágbájá. Tó bá máa dọ́dọ̀ onítọ̀hún yẹn, 20,000 ló máa kó fún wọn. Ẹlòmíì kẹ̀ wọ́n á rán níṣẹ́ 100,000, á fi 20 kún, á kó 120,000 fún onítọ̀hún yẹn. Ìyẹn ni pé wọ́n rán ní iṣẹ́ ẹrú, èèyàn fi tọmọ jẹ. Ẹlòmíì tó dẹ̀ rán níṣẹ́ náà 100,000, tó sì kó 100,000 fún wọn, ó sì wà loyal náà, ó wà honest. But ohun tí ò da ni pé kó sọ pé kó ṣe nǹkan fún èèyàn, ṣe nǹkan tó da, kó má ṣe fún onítọ̀hún yẹn. Ìyẹn ni kò da rárá. Ìyẹn là ń rí nowadays. So common. Because èèyàn kan ló ń sọ fún mi, ó fẹ́ dé èèyàn kan lókòwò, ó dẹ̀ kówó fún onítọ̀hún yẹn. Kò sí means tí onítọ̀hún yẹn fẹ́ fi gbowó yẹn ní Nàìjíríà. Ó kó fún third party, kó lọ kó fún onítọ̀hún yẹn. Onítọ̀hún yẹn ò fi owó yẹn jíṣẹ́. Ẹni tí wọ́n fi owó rán sí yẹn sì ń bínú pé, ah, onítọ̀hún yẹn sọ pé òun máa fún òun lówó yìí, kò mọ̀ pé intermediary ó ti náwó jẹ. Torí ẹ̀ mi sọ pé kí n sọ̀rọ̀ nípa òwe yẹn. Ìgbà míì òwe yẹn da. A máa lo làákàyè wa láti jẹ́ iṣẹ́, iṣẹ́ tó jẹ́ iṣẹ́ rọ̀hùnrọ̀hùn, iṣẹ́ tí ò da àní jẹ. Ọlọ́run má fi oúnjẹ wa síbi tó máa ní wá lára. Ẹlòmíì tó bá rán níṣẹ́ aburú, ó máa ṣe aburú yẹn because ibi tí state of mind ẹ̀ wà ńbẹ̀, or kó jẹ́ pé ebi ń pa. To me, poverty ò sọ pé kí èèyàn ṣe kà, but ẹlòmíì ebi ló máa fi kẹ́wọ́ Nàìjíríà sí. Tó bá rí wọn kọ́ lórí èèyàn náà, wọ́n á lé bí kọ́ ṣe kíní kan. First time táwọn máa ṣe ni, they just start lying about everything. Èmi kàn believe pé onítọ̀hún yẹn kò ní ẹ̀mí Ọlọ́run lọ́kàn. Because ebi ń pa àwọn aráàlú Afghanistan, ebi ń pa wọ́n bẹ́ẹ̀ now. Yemen, ebi ń pa wọ́n bẹ́ẹ̀. Kì í ṣe Africa nìkan lebi tí ń pa èèyàn. Tó jẹ́ pé Africa ló wá burú jù. Tó máa ní kó lọ gé apá, kó gẹ́sẹ̀, kó gé ahọ́n ọmọ lu. Ẹlòmíì tí ń pa ọmọ ẹ̀ tó bí nínú ara ẹ̀, ọmọ tuntun. Ó yọ ojú ẹ̀, ó gé ahọ́n ẹ̀. Ẹ̀mí èṣù nìyẹn. Ọlọ́run má jẹ́ kí èṣù kó yá wa lò. Tòótọ́ ni tó bá rán wa níṣẹ́ ẹrú, ẹ ká fi tọmọ jẹ. It's true. Integrity tí wọ́n ní ló máa fi jíṣẹ́ yẹn. But tó jẹ́ pé inú ẹ ti ṣókùnkùn, inú ẹ ò da. Àgàgà tó bá rán sí ẹni tí kò fẹ́ràn, ah, iṣẹ́ burúkú yẹn náà ló máa jẹ́ o. Á tiẹ̀ tún jẹ́ ju iṣẹ́ burúkú tó rán lọ. Ọlọ́run má mú gbogbo wa. Mo ní kí n fi sọ̀rọ̀ ni. Àwọn òwe kan wà, it makes sense láyé àtijọ́. Because láyé àtijọ́, ìtẹ́lọ́rùn ṣì wà, but nísìnyí kò sí ìtẹ́lọ́rùn mọ́.
Ẹlòmíì, ago alágo ló ń wò ṣiṣẹ́. Mo fẹ́ lówó bíi lágbájá. Ẹ ti gbàgbé pé kádàrá kò gbóògùn. Everybody comes to this world with different blueprints. Then luck, grace, ó wà ń bẹ̀ fẹ́lòmíì, ó wà ń bẹ̀ fẹ́lòmíì. Ọlọ́run máa mú gbogbo wa. Ìtẹ́lọ́rùn, contentment, ó ṣe kókó nínú ọ̀rọ̀ wa láyé yìí. But owó yẹn ó dáa. Tó bá rán wa ní iṣẹ́ ẹrú, ó yẹ ká fi tọmọ jẹ, ká fi tọmọlúwàbí tá jẹ́, ká fi jẹ́ṣẹ́ yẹn. Iṣẹ́ tó rán wa tó máa gbòdì lára wa, tó máa kó àkóbá bá wa, Ọlọ́run ò ní jẹ́ ká jíṣẹ́ yẹn. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Kọ́lọ́run máa fi iṣẹ́ ẹ̀ṣọ́ wa o. Àní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire.